Ẹ kú ilé, ẹ káàbọ̀ padà ìyẹn sórí ètò eré ìdárayá, ìyẹn níkànnì Ayọ̀jẹ́ Media. Okay now, àtún ti lọ lónìí sẹ́, àtún ti padà dé ìyẹn lọ́jọ́ ti tòní nìyẹn. Odò lókè làlálá, òkè òkè gángan báyìí òun lẹ́yẹ ń fọ̀ ní ẹ̀. Ẹjọ́ gara tán ní ìgboro ayé, kò dẹ̀ wà pàwà kàńdò, kò nàró sánsán ìyẹn ní ìgboro ayé nìyẹn. Bí ìgbà téèyàn bá gbé one team to win the other, ìyẹn ní ìgboro ayé nìyẹn. Wọ́n ti dẹ wọ́n síra wọn ìyẹn lánàá òde yìí lóní skẹ́skẹ́ròbó nìyẹn. Ó yànnà filẹ̀ fún, ó yá ọ̀gá mi sà, èmi ló ní ẹ filẹ̀ fún, ẹ má wọ̀ọ́rì, kò wúlè lẹ́nìí, ẹ kúrò ń bẹ̀ sà, pàṣẹ òplè ń bẹ̀ yẹn mọ́ lóní skẹ́skẹ́ròbó nìyẹn. Ó yá Joshua ọmọ Agboola, ọmọ líle fúnra ẹ̀, mo ti wà pàwà kàńdò ìyẹn lápọ̀ ọ̀dọ̀ tèmi nìyẹn. Ṣé kí mọ́tà yín sà, nínú ìdíje ti UEFA Champions League, wọ́n ti dẹ wọ́n síra o, ìyẹn ní ìgboro ayé, bí wọ́n ṣe máa kojú ara wọn lánàá gangan nìyẹn. Òun ni wọ́n dẹ wọ́n síra o, tí wọ́n pè wọ́n síra wọn yìí pé ìwọ àti lágbájá àti ìwọ àti tàmẹ̀dò, ẹ ó jọ mọ́ lọ́kìtì pé ẹ lórí pápá nìyẹn, ẹ ó jọ mọ́ pera yín lórúkọ. Ókè náà, ńgbẹ́ bá dórí pápá, àwa ò tí ì mọ̀ ta ló mọ̀ joyè, ta ni ó jò ní gbèsè lóní skẹ́skẹ́rìbò nìyẹn. Eléyìí gọ́gọ́ ni mo fi kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ẹ káàbọ̀ padà ìyẹn sórí ètò eré ìdárayá. A ti wà lórí pápá níbi tá a ti máa ṣe pápápá tá ò dẹ̀ ní farapa lóní skẹ́skẹ́rìbò nìyẹn. Ó yá Joshua ọmọ Agboola, ó yá máa gbé wọn débẹ̀ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ gan nìyẹn o. Kó dẹ̀ mọ́ ṣàlàyé ẹ̀ mẹ́ta ìyẹn ní ìgboro ayé, kí gbogbo rẹ̀ ó lè mọ̀ ṣe bẹ́ẹ̀, kó lè mọ̀ dùn, kó dẹ̀ lè máa dùn, kó tún mọ̀ wà pa, kó dẹ̀ tún mọ̀ wà kàńdò ìyẹn lápọ̀ ọ̀dọ̀ tiẹ̀ nìyẹn náà, kó dẹ̀ tún máa dùn, kó mọ̀ ṣe sẹ́rẹ̀rẹ̀ nìyẹn, kó tún mọ̀ ṣe sẹ́rẹ̀rẹ̀ ìyẹn lápọ̀ ọ̀dọ̀ tiẹ̀ nìyẹn, ìyẹn ló ní skẹ́skẹ́rẹ́bù nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé n ó mọ̀ tẹ̀ sí wọn lára, torí pé ròyìn pọ̀ falafala ìyẹn ní ìgboro ayé. Ǹjẹ́ láti ẹsẹ̀ kùkú gangan òun ni Joshua ọmọ Agboola òun ni wọ́n ti kó lónìí kí n tó tún lọ sí òkè òkun nìyẹn. Ṣùgbọ́n mi ò ní gbàgbé ẹkùn adúláwọ̀ náà, màá tún yabẹ̀ lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn. Ṣé ẹ ti mọ̀ wípé abínibíni sà, Ọlọ́run ọba mi òun ló fún mi lórí ọ̀fẹ́ yẹn tó jẹ́ kí n lè fa ability kún, òun ló wá fà á tó fi di responsibility kémi ó lè máa ṣe bẹ́ẹ̀, kí n lè máa ja yín bẹ́ta ìyẹn ní ìgboro ayé. Ṣé kí n mọ̀tàn yín pẹ̀lú ìrànlọ́wọ́ àti àdúrà ìyá mi àtàwọn olólùfẹ́ wa àti gbogbo àwọn èèyàn tí wọ́n ń fẹ́ wa fẹ́rẹ̀ ìyẹn káàkiri àgbáláyé, tí ó sì dá mi lójú kó mọ̀ padà já sí prosperity nìyẹn ìyẹn ní ìgboro ayé. Ǹjẹ́ lórúkọ olóòtú àtolùdásílẹ̀ ìkànnì Ayọ̀jẹ́ Media, àmójú àròsọlé Dayọ̀ Solomon Ìfalẹ̀gàn, ọ̀gá kan nìyẹn, ọmọọṣẹ́ 1 million yẹn, ẹnìkan ṣoṣo nìyẹn bíi population China, humble man to the core. Tẹ́ ẹ bá ń gbọ́ àgbà wo, àwọn gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé kí n mọ̀ tàn yín, òun tí mo mọ̀ ni pé èèyàn ò kì í wà òkè kó tún má máa ké, ṣùgbọ́n ọ̀gá wà òkè, wọn ò dẹ̀ kì í ké nìyẹn o, ìyẹn ní ìgboro ayé lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ṣé kí n mọ̀ tàn yín sà, bàbá mo kí gan lápọ̀dọ̀ tí nìyẹn. God bless you sà. Ǹjẹ́ lórúkọ tó jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi, tó dẹ̀dẹ̀ kẹ́ ẹ máa wò mí ìyẹn ní ìgboro ayé. Òkè náà, Mr Yẹmi, ó yá gbé fún náà. Mr Yẹmi ní kí n máa jẹun lọ, wọ́n ní kò sáàwẹ̀ ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ǹjẹ́ lórúkọ alámòjútó gbogbo ètò tó ń ṣe bẹ́ẹ̀ eléyìí tó ń jáde ìyẹn ní ìkànnì wa ti bí gan nìyẹn. Ó yá náà, arábìnrin Abiodun Janet nìyẹn. Okay na, God bless you. Ǹjẹ́ mo gbé fún ìgàn nìyẹn. Ó yá mojú ètò ẹni tó ṣe bẹ́ẹ̀ alábòjútó ètò eléyìí tó ga yàtà nìyẹn. Ǹjẹ́ lórúkọ olúyọkọ tí wàá ń bí gangan nìyẹn, Mr Adédòkun Isaiah, ó yá kó ń bẹ́ẹ̀ náà, pàṣẹ plane bẹ́ẹ̀ mọ́, ó yá mo gbé fún ìgàn ní sà. Ó yá nà mọ́níjà tí ò kì í jà ìyẹn ní ìgboro ayé, bàbá mo gbé fún ìsà. Okay now, Joshua ọmọ Agboola òun lórúkọ tèmi ń jẹ́ o. Ẹ̀yin náà ti mọ̀ pé òdú ní mímí ò kì í sàmì olóko ìyẹn lápá bí nìyẹn. Ó yá nà, MC Surprise eléyìí tó gáyàtà ìyẹn ní ìgboro ayé lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ọmọ líle Mr Sakamade, ó yá bó kó lọ fà ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ṣùgbọ́n èmi nìkan kọ́ òun ni mo wà ń bí lónìí gangan nìyẹn. Àyànnà náà ètò mi tún ti ṣe bẹ́ẹ̀, àtúntì jọ wà pálápàá bí àtúntì wà kàńdò, wọ́n ti dúró tán ìyẹn ní ìgboro ayé. Okay now, ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá, wọ́n tún sẹ̀ǹgẹ̀sẹ̀ ìyẹn sápá bí nìyẹn. Ẹ bá ń káwọn ará lé kí wọ́n lè mọ̀ pé Àtúnṣe wà pa wàkàndò lórí ètò eré ìdárayá lọ́jọ́ ti tòní.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa, tó ń wò wá káàkiri gbogbo àgbáyé. Etí tẹ fi ń gbọ́ wa ò ní di o, ojú tí ẹ fi ń wò wá kò dẹ̀ ní fọ́. A kú ọlá Jímọ̀ tòní o.
Òní lọ́jọ́ Jímọ̀. Ní àná, alárẹ̀dàgbà Monaco.
Bẹ́ẹ̀ni.
Díẹ̀ ló kù kí n débẹ̀ kó tó di pé wọ́n ní kí plane mi ó tọ̀nù padà.
Bẹ́ẹ̀ni.
Mo àṣẹ tẹ̀lé mi, ṣé bẹ́ẹ̀ mi nìkan mo dá lọ? Ok, ẹ tẹ̀lé mi nínú ẹ̀mí àbí?
Tẹ̀lé nínú ẹ̀mí.
Wọ́n ti dẹ wọn síra wọn nínú ìdíje ti UEFA Champions League.
UEFA Bẹ́ẹ̀ni.
36 tíìmù, ikọ̀ tó dín 36.
Lógójì.
Wọ́n ti dẹ wọn síra wọn. Níwòye tí bí wọ́n ti dẹ wọn síra wọn, ẹdí ẹ̀mí náà sáré kàkálẹ̀ náà kó tó di pé ọ̀gbẹ́ni Michael ó mọ̀ pẹ̀kẹ́lu lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀já tẹ̀ wájú. Okay now, ṣé ẹ mọ̀ wípé àjọ tí UEFA wọ́n ti gbé ìlànà míì jáde ní fọ́màtì yẹn gangan, òun ló tẹ̀lé nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun ni wọ́n ń pè mí tí wọ́n dẹ̀ ń bi mí pé báwo ló ṣe máa wáyé, alẹ́ mọ́ lè pẹ̀kẹ́lu làgàsíkàlẹ̀ gangan bó ti yẹ kó jẹ́ lórí ètò, ṣùgbọ́n a máa kà kalẹ̀ torí pé ìròyìn pọ̀ gangan. Ó ní falafala nìyẹn, ìyẹn lápá àbí nìyẹn. Ó yá, nínú ìpín kìíní, ikọ̀ tí Real Madrid wà ń bẹ̀, Manchester City láti orílẹ̀-èdè England, ó yá Bayern Munich àwọn náà wà ń bẹ̀, PSG wọ́n ti bẹ́ẹ̀ wọ́n sẹ̀ǹgẹ̀sẹ̀ síbẹ̀. Ó yá, ikọ̀ ti Liverpool, Inter Milan àti ikọ̀ Dortmund, Leipzig àti ikọ̀ Barcelona. Ìpín kejì kẹ, gbogbo wọn òun ni wọ́n jọ dúró pa gangan wàkàndó. Leverkusen yẹn, ó yá Atletico de Madrid, Atalanta, Juventus, ikọ̀ ti Benfica, ikọ̀ ti Arsenal àti ikọ̀ ti Club Brugge ni ẹ̀. Okay now, Shakhtar Donetsk náà wà ń bẹ̀, AC Milan ògbẹ́yìn lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Òkè nù ìpín kẹta, Feyenoord, Sporting CP àti ikọ̀ ti PSV Eindhoven. Ó yá na Genk Dinamo náà wà ń bẹ̀, òkè GNK Dynamo náà wà ń bẹ̀. Ó yá, ikọ̀ ti Salzburg, ikọ̀ ti Lille, gbogbo wọn gbogbo ló wà ń bẹ̀. Oyin skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, Young Boys, Celtic, gbogbo wọn ló wà ń bẹ̀. Ọlọ́run ọba mi sẹ́, ó lágbára gangan nìyẹn, ó wà òkè falafala ìyẹn lápò ọ̀dọ̀ tiwọn nìyẹn. Ó yá, ikọ̀ ìpín kẹrin nìyẹn. Ó yá náà, Monaco, Sparta Praha, ikọ̀ ti Aston Villa, Bologna, Girona, Stuttgart àti Sturm Graz nìyẹn pẹ̀lú ikọ̀ ti Brest, gbogbo wọn gbogbo wọn òun ni wọ́n wà ń bẹ̀. Ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá, ẹ jẹ́ àkọ́kọ́ wo bí wọ́n ṣe dẹ wọ́n síra yìí náà. Ikọ̀ ti Arsenal àti ikọ̀ ti Man City àti ikọ̀ Liverpool inú òpin kan náà òun ni wọ́n bára wọn. Níwòye tí ẹ mo kàn fẹ́ kásáré pẹ̀kẹ́lù kó tó di pé a máa tẹ̀síwájú lórí ẹ̀.
Ṣe rí UEFA Champions League draw tí wọ́n ṣe lánàá yẹn, ẹ máa rí pé ìgbà tí wọ́n gbé òfin tuntun jáde pé bí draw UEFA Champions League bó ṣe máa lọ láti sáà tí a mú yìí òun lélẹ̀, ẹ máa rí pé mo sọ wípé ká máa retí àwọn ìdíje gbàǹkọ̀gbàǹkọ̀ Tí ó wáyé ní group stage.
tí ó wáyé.
Tá a bá dẹ̀ wò ó, a rí wípé àwọn ìdíje tó máa wáyé tó máa ṣe gbàǹkọ̀gbàǹkọ̀ ó pọ̀. Alákọ̀ọ́kọ́ ó ní Borussia Dortmund àti Real Madrid tán tún máa pàdé again. Ìyẹn dàbí final, àtúngbà final last season ó nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé Hansi Flick tó jẹ́ olùkọ́ni tikọ̀ Barcelona, akọ́nimọ̀gbá tẹ́lẹ̀ fún ikọ̀ Bayern Munich ni, yóò padà sílé, yóò lọ fèsì Bayern Munich again.
ikọ̀ Barca,
Bayer Leverkusen, akọ́nimọ̀gbá wọn, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tẹ́lẹ̀, Xabi Alonso, Bayer Leverkusen máa kojú ikọ̀ Liverpool.
Ikọ̀ ti Liverpool.
Ẹ pé àwọn ìdíje gbàǹkọ̀gbàǹkọ̀ tó máa ṣẹlẹ̀ nìyẹn. Bákan náà, ikọ̀ Man City wọ́n máa dojúkọ ikọ̀ Inter Milan, àtúngbà final 2022-2023 ni. So mo ti sọ tẹ́lẹ̀ wípé ká máa retí àwọn ìdíje ńláńlá tó máa ṣẹlẹ̀ nínú Champions League ní preliminary stage, group stage ní sáà yìí. Ẹ̀ẹ́dẹ̀ tún máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ ńsìn. The Mbappe brothers, Mbappe wọn àti àbúrò ẹ̀, wọn á kojú ara wọn. Madrid wá pàdé ikọ̀ Lille. So tẹ̀gbọ́n tàbúrò wọn á tún jọ pàdé.
Ẹ̀gbọ́n gbà fún ikọ̀ ti Real Madrid, àbúrò gbà fún ikọ̀ ti Lille.
So àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá, àwọn ìdíje tó máa dùn mọ́yàn láti wò ló máa ṣẹlẹ̀ ní sáà yìí. Lára àwọn ìdíje tó máa dùn wò Téèyàn ò gbọ́dọ̀ miss ní sáà yìí, alákọ̀ọ́kọ́ ní Liverpool Madrid, Madrid Dortmund, Madrid AC Milan, Man City Inter Milan, PSG Man City, Juventus Man City, Bayern Munich PSG, Barca Bayern Munich.
Ẹ mo rí i pé gbogbo ẹ̀ bó ti lọ náà nù. Ẹ jẹ́ àṣẹ báyìí ní ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá. Tá a bá ní ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rè ìdárayá, tẹ́ ẹ bá worú ẹ̀yọ ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ lórí ìkànnì ti X àti gbogbo àwọn ìkànnì ayélujára káàkiri àgbálá ayé, ẹ rí i wípé ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ pé bí wọ́n ṣe pín wọn yìí gan, ó sapá kan jà mọ́, ó sapá kan bákan bákan. Ṣé n tó ṣẹlẹ̀ yìí, ṣé ìfàsẹ́yìn ló mú bá
Kò kí ń ṣe ìfàsẹ́yìn.
ikọ̀ ti ìdíje ti UEFA ni àbí tẹ̀síwájú níwòye tí?
Kò kí ń ṣe ìfàsẹ́yìn, ìtẹ̀síwájú ló ń dé bá ìdíje UEFA.
Ẹ sá wò ó.
Ẹ máa rí pé mo sọ tẹ́lẹ̀ wípé bẹ́ẹ̀ a ṣe ń jí tá à ń sùn tá à ń jí ní gbogbo nǹkan ní gbogbo nǹkan ń yí padà ní technology yẹn advance sí.
ní lọ́gbọ́n.
Ẹ máa rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe draw, wọ́n á kó gbogbo wọn sínú pot ni, wọ́n á máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan pé àwọn tán jọ wà ní group lélẹ̀. Ṣùgbọ́n lè báyìí, technology ló ṣe. Wọ́n ti ṣe wọ́n ti program ẹ̀ sílẹ̀, technology yẹn dẹ̀ ṣe, ó dẹ̀ pín wọn pé ok, ìdíje àkọ́kọ́, Madrid á fèsì AC Milan.
Lẹ́yìn ìgbà tí wọ́n pín wọn sínú ìpín.
Madrid máa wà home. Lẹ́yìn tán pín wọn pé pot one, pot two, pot three, pot four.
Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àgùsẹ́ tó mọ tí wọ́n ń jẹ́ pot. Torí ńgbà tí mò ń wo pot ọ̀hún lánàá, mi ò rí pot bíi jọ̀lọ́ kankan bẹ̀. Èmi rò pé pot jọ̀lọ́ máa wà ń bẹ̀ ni.
So technology ló ń advance sí, ó dẹ̀ jẹ́ nǹkan tí ó dáa. Ẹ̀ pé mo sọ náà wípé a máa rí àwọn ìdíje tó ṣe gbàǹkógbàǹkó, a máa rí wò. Ẹ̀ pé tẹ́lẹ̀, ká tó máa rí àwọn ìdíje tó le wò, ó
A máa sún bí round of 16.
Quarter final, semi final. Ṣùgbọ́n láti sìn lóńkálùkù ó ti mọ̀ wípé ẹ̀hẹ́n, Omi bẹ lámù fún un.
Omi ń bẹ lámù.
Tá bá dẹ̀ wo gbogbo draw tí wọ́n ṣe, ikọ̀ kan tí mo lè sọ pé draw yẹn ò favour báyẹn, oníkọ̀ PSG. Ikọ̀ PSG onìkan
Ní nínú kọ̀ọ̀kan náà àti ikọ̀ ti orí ògbádìí FC ìjọba, ikọ̀ ti Arsenal. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ má bínú.
Àwọn tí PSG máa bá pàdé, àwọn ìdíje ńláńlá ni.
Àwọn ikọ̀ tó ṣe gbàǹkọ̀gbàǹkọ̀.
Lákọ̀ọ́kọ́, yóò pàdé Man City, Bayern Munich, Athletic Club, Arsenal, PSV, Salzburg.
Ẹ dúró, ọ̀gbẹ́ni Michael, nínú ìpín yẹn, ṣé ẹ̀rù ń bà yín fún ikọ̀ ti PSG ní àbí ikọ̀ ti Arsenal?
Ah, ẹ̀rù ò bà mí fún ikọ̀ Arsenal, ikọ̀ PSG lẹ̀rù ń bà mí fún. Torí àwọn ìdíje tí wọ́n ní, àwọn ìdíje gbàǹkọ̀gbàǹkọ̀ ni. Àwọn téèyàn ò dẹ̀ gbọ́dọ̀ fojú ré náà ó wà ń bẹ̀.
Nínú ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Bí ikọ̀ Girona láti orílẹ̀-èdè Spain, nǹkan tí wọ́n dánwò last season, kò sẹ́ni tó lérò ẹ̀.
Kò sí.
Pé Girona
Kò séèyàn tó lérò pé kọ Girona gan bara wọn nínú ìdíje ti UEFA.
So èèyàn ò gbọ́dọ̀ fojú ré náà wọn. Gbogbo irú PSG nísìnyí gbọ́dọ̀ ṣọ́ra, ó gbọ́dọ̀ ṣọ́ra gan fáwọn ìdíje yẹn. Ikọ̀ Stuttgart wà níbẹ̀ tó máa bá pàdé.
Kọ́mọ̀ wàá di pé ọ̀rọ̀ wàá lọ sí kíni.
Yóò lọ yóò lọ Bẹ́yìn yọ.
ọ̀rọ̀ lọ bẹ́yìn yọ. Ọ̀dà á sì padà sínú ikọ̀ yẹn. Ikọ̀ àkọ́kọ́, bí wọ́n ṣe pín wọn, mo fẹ́ kí á pẹnu lù ú lẹ́yọ kọ̀ọ̀kan, bí wọ́n ṣe pín wọn, tí ẹ̀yin rò pé yóò yan yọ nínú ikọ̀ kínní, ikọ̀ kejì àti ikọ̀ kẹta. Ẹ jẹ́ á tẹ̀ iwájú. Òyà Joshua ọmọ Agboola, òye ẹ̀jẹ̀ ń tẹ̀ wájú. MC Surprise tó gáyàtà ìyẹn ní ìgboro ayé lóní skin gbà kan àti skin gan nìyẹn. Òyà mo ti padà sílé báyẹn, ìyẹn lórílẹ̀ ní Nàìjíríà. Yìí ló ń tó ń ṣẹlẹ̀ gbogbo nìyẹn, ìyẹn lápá ọ̀dọ̀ tó wà ń bí èyí mọ́tò ìṣẹ̀. Òyà jọ Mikel Obi, àlàyé mi gọ́gọ́ nìyẹn, kò tí ẹ̀ sinmi gọ́gọ́ nìyẹn. Agbábọ́ọ̀lù yẹn nìyẹn, ìyẹn fún ikọ̀ ti Chelsea, ìyẹn nígbà kan rí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó dẹ̀ ti fìgbà kan rí jẹ́ balógun nìyẹn, ìyẹn fún ikọ̀ ti Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Ó ti sọ̀rọ̀ jáde o, ó ní sẹ́kì mọ́tẹ̀ẹ̀sẹ̀, ó lóun ti máa ń sọ tẹ́lẹ̀ wípé ikọ̀ ti Chelsea báyìí, wọ́n lórí ọ̀fẹ́, wọ́n dẹ̀ lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè parí sí ipò keje ìyẹn lásìkò nìyẹn. Ó nítorí pé òun ò rí ikọ̀ yìí gẹ́gẹ́ bí ikọ̀ eléyìí tó lè ṣe bẹ́ẹ̀ tó lè jáwé olúborí nínú àwọn ìdíje eléyìí tó wà níwájú wọn. Okay now, nígbà tí wọ́n bi léèrè wípé kí ló ń tó ṣẹlẹ̀ gan, ó ní bí ìwòye tòun bóun ṣe rí bó ṣe lọ gbogbo nìyẹn, wípé òun ò rí ikọ̀ yìí, ikọ̀ tí Chelsea gọ́gọ́ nìyẹn. Ó lóun ò rí ikọ̀ yìí sẹ́ gẹ́gẹ́ bí ikọ̀ eléyìí tó lè ṣe bẹ́ẹ̀ tó lè gbìyànjú ajé láti jáwé olúborí ìyẹn lásìkò ìdí ẹ̀. Ǹjẹ́ lórí awuyewuye eléyìí tó ń wáyé lórí ọ̀rọ̀ Victor James Osimhen ìyẹn lásìkò ìdí ẹ̀, ó yá sí kí mọ́tẹ̀yìn agbábọ́ọ̀lù yẹn ìyẹn fún ikọ̀ ti Liverpool nígbà kan rí, ìyẹn Jamie Carragher nìyẹn. Ó lò ti sọ̀rọ̀ pé ó ní Osimhen ó ló mọ̀ gbá bọ́ọ̀lù ìyẹn nínú díje ti EPL nìyẹn o, ìyẹn lásìkò nìyẹn. Ó yá nà ń ó ní lásìkò iṣẹ́, ó ní wọ́n ti link ẹ̀ pẹ̀lú kọ́tí Chelsea, ṣùgbọ́n gbogbo ẹ̀ òun fẹ́ kó jẹ́ pé ó wò ń lọ́kàn kó jẹ́ pé kọ́tí Chelsea òun gángan ni Victor James Osimhen òun ní ó ti mọ̀ gbé bọ́dì ìyẹn ní gbòòrò ayé nìyẹn. Ó yá nà jẹ́ bẹ́ẹ̀, ó dorílẹ̀-èdè Spain nìyẹn, ìyẹn ibẹ̀ ni mo palẹ̀ báyìí, ó ti balẹ̀ bàgẹ́ ìyẹn sínú kọ́tí Real Madrid nìyẹn. Akọ́nimọ̀ọ́gbá ikọ̀ tí Real Madrid sọ̀rọ̀ jáde ó yá Carlo Ancelotti, ó ní pé lásìkò iṣẹ́ oníkọ́ ti Real Madrid gọ́gọ́ nìyẹn, ó ní ṣe ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń gbìyànjú torí wípé ẹ̀kọ́ sojú mímu nígbà tí wọ́n kojú kọ ti Las Palmas nìyẹn. Ó lágbára gangan nìyẹn. Ẹ mọ̀ kí wọ́n jọ ṣe bẹ́ẹ̀, wọ́n jọ gbà mí ayò kọ̀ọ̀kan wọlé ara wọn ni. Ó ní ikọ̀ yìí sì ń gbìyànjú láti lè maintain ẹ̀ ìyẹn tí wọ́n bá lọ ìyẹn ní sáà tó kọjá, láti lè dúró tán, láti lè dúró kakaraka, ìyẹn bíi ti kan kéré nìyẹn, kí gbogbo rẹ̀ ó lè ṣe bẹ́ẹ̀ kó lè sẹnu rí ìyẹn fún ikọ̀ yìí nìyẹn, ìyẹn lásìkò yìí gọ́gọ́ sẹ́ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, ó di kọ́ ti ẹkùn tadúláwọ̀, ibẹ̀ ni mo wà báyìí. Àjọ tó mójútó eré ìdárayá ìyẹn ní ẹkùn adúláwọ̀, ìyẹn àjọ CAF ní ẹ̀, Confederation of African Football, wọ́n ti ṣe bẹ́ẹ̀ báyìí, wọ́n ti pìyàmọ́ ẹ̀ kalẹ̀, wọ́n dẹ̀ ti launch ẹ̀, ìyẹn VAR Academy nìyẹn, ìyẹn Video Assistant Referee Academy, wọ́n ti pìyàmọ́ ẹ̀ kalẹ̀. Ókè náà, ìyẹn lásìkò ìgọ́gọ́ nìyẹn, so that gángan nìyẹn gbogbo rẹ̀ ó lè ṣe kíni, that is to say, so that is to say, kí gbogbo rẹ̀ ó lè ṣe kíni, kó lè wà pa wàkàndò ìyẹn lágbèrè ìdárayá ìyẹn lẹ́kùn adúláwọ̀. Àwọn tí ó mọ̀ ṣe bẹ́ẹ̀, tí ó mọ̀ gbìyànjú láti máa kẹ́kọ̀ọ́, wọn ò ṣe bẹ́ẹ̀, wọ́n lé ní 56 nìyẹn, ìyẹn 54 òun ni members gọ́gọ́ nìyẹn tí wọ́n mọ̀ gbìyànjú ajé láti máa gbé bọ́dì tí wọ́n dẹ̀ mọ̀ wàpá wàkàndò ìyẹn lápá abẹ́yẹ nìyẹn, kí gbogbo rẹ̀ ó lè sẹnu re ìyẹn lẹ́kùn adúláwọ̀ nìyẹn. Ó yá, ṣé kí mọ́tẹ̀yìn àmúlẹ̀ ikọ̀ ti Chelsea yẹn, ìyẹn lábala transfer rumor, ìyẹn Petrovic nìyẹn, ó ti gbìyànjú báyìí gbogbo tẹ̀, ó ti fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ ti Strasbourg ìyẹn lálàyà lò nìyẹn lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, Joshua ọmọ Agboola, ó dẹ̀ kúrò ń bẹ́ẹ̀ náà, pàṣẹ play ń bẹ́ẹ̀ mọ́, ọmọ líle fúnra ẹ̀. Ó yá, amúlé kan náà nìyẹn inú ikọ̀ ti Chelsea gbogbo nìyẹn, ibẹ̀ ni mo sì wà lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ókè náà, àmúlé ìgógó nìyẹn, ìyẹn Kepa Arrizabalaga nìyẹn o, òun náà ti gbìyànjú láti darapọ̀ mọ́ ikọ̀ ti Bournemouth nìyẹn, ìyẹn lálàyà lò, ìyẹn ọlọ́dún kan nìyẹn, ìyẹn lásìkò nìyẹn. Bẹ́ẹ̀ bá gbàgbé, Kepa Arrizabalaga òun ló ti gbìyànjú ajé láti jẹ́ amúlé kankan nìyẹn, ìyẹn nínú ikọ̀ ti Chelsea tẹ́lẹ̀, ṣùgbọ́n ó lọ sí bẹ́ẹ̀, ó lọ sí aláyàlò ìyẹn nínú ikọ̀ ti Real Madrid nìyẹn. Bọ̀ báyìí sẹ́, ó tún ṣe bẹ́ẹ̀, ó ti darapọ̀, ó ti máa darapọ̀ mọ́ báyìí ikọ̀ ti Bournemouth gbogbo nìyẹn, ìyẹn lásìkò nìyẹn. Ṣé ló ní skẹ́skẹ́rẹ́ nìyẹn. Ǹjẹ́ ọmọ ọdún 29 yìí, 29 years old yẹn, ó máa darapọ̀ mọ́ ikọ̀ ti Bournemouth ìyẹn ní Vitality Stadium nìyẹn láti inú ikọ̀ ti Chelsea ló ní skẹ́skẹ́rẹ́ nìyẹn. Ó yá, Joshua ọmọ Agboola, ó dẹ̀ kúrò ń bẹ́ẹ̀ náà torí pẹ́pà so plẹ̀ bẹ́ẹ̀ mọ́, ó dínú ikọ̀ ti Gunners nìyẹn, ikọ̀ ti Arsenal. Ẹ̀yin ọmọ Arsenal, mo mọ̀ gbọ́ information, wọ́n lé ẹ̀fẹ́ tán Ramsdale lásìkò ìgangan nìyẹn. Òun gan fúnra lára rẹ̀ ó ti lọ ṣe àyẹ̀wò ara ìyẹn nínú consultant nìyẹn, èlé tá a mọ̀ sí medical, ìyẹn lánàá òde ìgangan nìyẹn lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Wọn ò ní pẹ́ píyàmọ́ ẹ̀ ìyẹn sí ìgboro ayé lóní sẹ̀rẹ̀rẹ̀ àti wẹ̀rẹ̀rẹ̀ nìyẹn. Ó yá, Joshua ọmọ Agboola, ó dẹ̀ kúrò ń bẹ̀ yẹn náà, ó yá, máa ṣe tuntun náà, ọmọ líle fún rẹ̀, ó yá sọ mí torí wípé pàṣẹ òplè ń bẹ̀ yẹn mọ́, tuntun wà ńlẹ̀, ìròyìn pọ̀ falafala àmúlé. Ókè náà, ẹ̀jẹ̀ ń sáré fìyẹn lẹ̀ náà. Ẹni tó já kọ́nìmọ̀ gba ìyẹn fún ikọ̀ ti Benin Republic, ó ti píyàmẹ́ síta o, ikọ̀ tí ó kojú ikọ̀ ti Ikọ̀ Super Eagles ni ẹ̀ tó bá di ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, nínú ìdíje ti ìgbáradì fún ìdíje tilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON 2025 qualifier nìyẹn. Ìyẹn Gernot Rohr ó ti pìyàmọ́ ẹ̀ jáde ìyẹn ní ìgboro ayé. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Gernot Rohr gọ́gọ́ nìyẹn, ó ti sọ̀rọ̀ jáde. Kí ló ń tó sọ gọ́gọ́ nìyẹn? Ó ní wípé bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n tọ́ka sí Bruno Labbadia, ó sọ̀rọ̀ yẹn gọ́gọ́ nìyẹn, ìyẹn lánàá nìyẹn o. Ó ní pé wọ́n tọ́ka sí Bruno Labbadia, ó lóun tó ṣe bẹ́ẹ̀, òun tó dáa gọ́gọ́ nìyẹn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó sọ̀rọ̀ gọ́gọ́ nìyẹn. Ó ní wípé Bruno Labbadia, ó ní ìsọwọ́ gbá bọ́ọ̀lù, ìsọwọ́ tu àwọn agbábọ́ọ̀lù ìyẹn sórí pápá eléyìí tó máa ń lò, òun gan ní Bruno Labbadia òun náà ló máa ń lò ìyẹn gọ́gọ́ nìyẹn. Ọ̀rọ̀ yìí gọ́gọ́ lójú tèmi sẹ́, lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó jọ wáìnì ṣùgbọ́n kò fara pẹ́. Ókè náà, ṣé wáìnì ni àbí wáìnì kọ́ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Òyà Victor Osimhen, ọ̀dọ́ tí ẹ gẹ́gẹ́ ni mo wà báyìí. Òyà Victor James Osimhen, bóyá yóò wà nù kọ́ ti Chelsea, kò tí ì ṣú ọ, ṣùgbọ́n inú kọ́ àlèlà àlàlẹ́ inú kọ́ ti àlè ìyẹn lórílẹ̀‐èdè Saudi Arabia, ibẹ̀ ló ṣe é ṣe kó lọ. Ẹgbẹ́lẹ́mùkú erémọ́sẹ́lẹ̀kẹ̀ owó gángan ní kọ́ gángan òun ni wọ́n fi ń lọ báyìí. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá pìyàmọ́ ẹ̀ kalẹ̀, tá a bá ní ká gé lóní sẹ̀rẹ̀rẹ̀ àti wẹ̀rẹ̀rẹ̀ nìyẹn, ká gé lóní sẹ́kísẹ́kí ìyẹn bí wọ́n ṣe máa ń gé ẹja sáwa. Ṣé kí n mọ̀ tàn yín wà láìtàláì, owó tí Victor James Osimhen eléyìí tí ó mọ̀ gbà ìyẹn lọ́jọ́ kan so nìyẹn, ó jẹ́ ₦161 million ìyẹn lọ́jọ́ kan. Tá a bá wá ní káwò ìyẹn lọ́sẹ̀ gangan nìyẹn, ó jẹ́ 1.1 billion gangan nìyẹn. Ìyẹn lásìkò yìí, owó yẹn pọ̀ gangan nìyẹn. Ẹgbẹ́lẹ́mùkú erémọ́sẹ̀lẹ̀kẹ̀ ẹ̀rí ayọ̀ calculate ẹ̀ ìyẹn gangan nìyẹn lóṣù kan nìyẹn. Ókè náà, kó sáfún mi lówó ọjọ́ kan kémi ò kúrò lórí ẹ̀, kí n mọ̀ jayé lọ, kí n lè wà pa, kí n dẹ̀ tún wà kándó wà láìtàlá ẹ̀ ó jábọ́ ti jálá balà yẹn. Ṣùgbọ́n kó tó di pé n ó mọ̀ tẹ̀síwájú, ẹ jẹ́ ń padà sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Michael ká kọ́kọ́ sọ̀rọ̀ gbogbo nìyẹn nípa ohun tí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ tó léde Benin Republic òun tó sọ nìyẹn, ìyẹn Gernot Rohr. Ṣé kò jọ wáìnì àbó tọ̀ ọ̀rọ̀ nìyẹn? Ókè náà, ta ló mọ̀kòló Bruno Labbadia? Ta ló mọ̀kòló ẹ̀ lọ́yọ̀ọ́? Ta ló mọ̀ tí ò bá wá sẹ́ni tó mọ̀ gangan? Ṣùgbọ́n òun náà ti gbìyànjú ìyẹn nínú ètò eré ìdárayá ìyẹn lásìkò ìgbìngàn nìyẹn, torí ìdíje tó ti gba àtàwọn eléyìí tó ti jáwé olúborí, òun gan fúnra lára rẹ̀ ó ti fìgbà kan ṣe bẹ́ẹ̀, ó ti ta wáíwáí rí ìyẹn lórí pápá nìyẹn. Ọ̀gbẹ́ni Michael, ẹ jẹ́ n padà sí ọ̀dọ̀ yín báyìí. Gernot Rohr ó sọ̀rọ̀ jáde lánàá, ó ní wàhálà wípé akọ́nimọ̀ọ́gbá tuntun ẹni fún ikọ̀ ti Super Eagles yìí, ó ní ìsọwọ́ tó àwọn agbábọ́ọ̀lù sórí pápá tó máa ń lò, òun gan náà ni òun náà máa ń lò. Tá a bá dẹ̀ ní káwọ́, òun ló jẹ́ 37th coach, akọ́nimọ̀ọ́gbá 37 tí ikọ̀ Super Eagles máa lò. Ṣé ọ̀rọ̀ yìí sí òjò wáìnì? Ẹ má gbàgbé pé ikọ̀ Super Eagles àti ikọ̀ ti Benin Republic, ọjọ́ 7 oṣù tó ń bọ̀, ìyẹn lọ́jọ́ Sátidé.
Ọjọ́ Sátidé.
Aláre ó jàgbá, nǹkan ó ṣe bẹ́ẹ̀, Yóò gbé nǹkan hánu lórílẹ̀ ti Benin Republic.
Nǹkan hánu. Ẹ ṣe rí, kì í ṣe òní àná ni akọ́nimọ̀gbá kan náà ti jọ máa ń lo the same formation. Bọ́n ṣe mọ̀ lò sí player tí wọ́n lò ó yàtọ̀ síra. Bí formation yẹn ṣe pay òun kálukú sí ó yàtọ̀. Gbogbo akọ́nimọ̀gbá ló dẹ̀ máa ń ní plan A, plan B. So tán bá wà lórí pápá, tó bá rí pé formation tó ń gbé wọlé kò jẹun lọ́wọ́ mọ́, pápápá wọn á pààrọ̀.
Àtúnṣe ó wáyé kíákíá.
Kò jù bẹ́ẹ̀ lọ. So wípé formation tóun ń lò nígbà tó wà gẹ́gẹ́ bí akọ́nimọ̀gbá Super Eagles, òun náà ni Labbadia fẹ́ lò.
Ẹ kí tí ẹ ṣe pé nǹkan ti Super Eagles nìkan gan, ṣùgbọ́n pé bóun ṣe máa ń to àwọn agbábọ́ọ̀lù sórí pápá, the same formation pé làwọn jọ máa ń lò.
Ẹ kọjọ máa lo the same formation.
Attacking offensive football.
Ẹ ṣùgbọ́n player tán jọ fi ń attack yẹn yàtọ̀ síra wọn. So ibẹ̀ yẹn ni ìyàtọ̀ ti wà. Ẹ lè jọ lo formation kan náà, ẹ lè jọ máa gbá the same pattern of football, ṣùgbọ́n bí wọ́n ṣe mọ̀ gbá sí ó yàtọ̀. Ẹ wo ìgbà tí Barca ń gbá tiki taka dáadáa, a lè fi wé tiki taka tí Arsenal ń gbá.
Ó yàtọ̀.
Àwọn méjèèjì jọ ń gbá tiki taka ni, ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀.
So ìyàtọ̀ wà ń bẹ̀.
Yàtọ̀ bá ìwé àárọ̀.
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Ọ̀dà.
Ó yàtọ̀ gédégbé.
Ẹ já lọ sí ọ̀dọ̀ Victor James Osimhen. Ẹ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Ìbéèrè kan ni wọ́n ti sí. Ẹ jẹ́ n ti ìbéèrè méjì sí. Tẹ́ ẹ bá jẹ́ Victor James Osimhen, ikọ̀ Chelsea, Al Ahly, ìbòlẹ̀ lọ ení, torí pé ẹgbẹ́lẹ́mùkú èrè máa ń ṣẹlẹ̀ kẹ́. Ìròyìn dẹ̀gbẹ́ jáde pé ní àná ọjọ́ Wednesday, ní òrùmọ́júmọ́ Wednesday mọ́júmọ́ àná, ní ikọ̀ tí Al Ahly náà ti lọ sí inú ikọ̀ ti Napoli láti lọ rèé fi ọ̀rọ̀ jẹ̀wọ̀ pẹ̀lú olùyòkó rẹ̀ àti ikọ̀ ti Napoli àti agbábọ́ọ̀lù igan fúnra lára rẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣe bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, láàrin wákàtí 2 sẹ́yìn, ìròyìn tó jáde ní wípé Victor Osimhen ti wà lọ́nà Saudi. Al Ahly ti book medical sílẹ̀ fún tó fẹ́ ṣe, so ó túmọ̀ sí wípé ó ti wà 70% sure
fún ikọ̀ ti Al Ahly
pé Osimhen lọ sí Al Ahly. Tó Osimhen bá wá dé Al Ahly, nǹkan tí mo fẹ́ ká wò lélẹ̀ alákọ̀ọ́kọ́ ó ní wípé Saudi Pro League, kò sẹ́ni tó mọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ti invest nínú league wọn ni gbogbo ojú ti wà ní Saudi báyìí. A rí wípé ìgbà tó ti di wípé wọ́n gbé Ronaldo lọ sí Saudi, tó ti wà ní Saudi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù ọ̀jìnmì tí wọ́n ti wà ní Saudi, ó ní gbogbo ojú ti wà ní Saudi Pro League lọ́wọ́ tá a wà.
tí Ronaldo ti wà ní Saudi, Àti ìṣọwọ́ gbé agbábọ́ọ̀lù wọn.
Ọwọ́ tán fi ń gbé agbábọ́ọ̀lù ní agbára.
Àti àwọn owó tí wọ́n fi ń lọ̀ wọ́n.
Wọ́n tún wá fa ń gbé bọ́n ṣe ń gbé náà ń sanwó gidi fún wọn.
Ẹnìkan sọ fún mi pé ẹ ẹ lásìkò yìí pé ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Chelsea ni Emir láti Adégúnjù ló ó ní ikọ̀ ti ó ní Osimhen ló fẹ́ lọ gba pension, sásìkò ti tó láti gba pension.
Ṣẹ̀rí, kò sígbà tásìkò tó. Nǹkan méjì ló fẹ́ lọ ṣe: ó fẹ́ lọ ṣiṣẹ́, ó dẹ̀ fẹ́ lọ gba pension ni. Torí tá a bá wo owó tó wà ńlẹ̀ pẹ̀lú contract yẹn, kò kí ń ṣe nǹkan kékeré.
Ẹgbẹ́lẹ́mu owó tó lè jẹ́ kéèyàn ó wo ààrẹ orílẹ̀-èdè rẹ̀ pé
Lódidi odidi oṣù kan, kí agbábọ́ọ̀lù máa gba bíi twenty something billion lóṣù kan.
ó pọ̀ jù.
Ìgbà tí wọ́n gé, tí wọ́n approximate ẹ̀ sí owó ojúmọ́, bí ìgbà téèyàn bá lọ ṣe a day work, ₦161 million.
Owó yẹn pọ̀. Owó yẹn pọ̀.
Ah, kò sẹ́ni tó máa rí yẹn. Iṣẹ́ dẹ̀ wà ńlẹ̀ fún láti ṣe lọ́hùn, torí ikọ̀ Al Ahly wọ́n nídìí atamátàsé tó dáńtọ́ nínú ikọ̀ wọn.
tó lè gbá bọ́ọ̀lù sínú àwọn Ó dáa náà, káàtì ẹ̀ wá wò pé Victor Osimhen, bọ́rọ̀ ṣe ń lọ, òṣìṣì kó jẹ́ pé ikọ̀ yìí ní ó darapọ̀ mọ́. Ǹjẹ́ yìí rí Victor Osimhen gẹ́gẹ́ bí ẹni tó lè ṣàṣeyọrí nínú ikọ̀ yìí?
Ó máa ṣàṣeyọrí. Kò síbi tí Victor Osimhen dé tí ò ti lè ṣàṣeyọrí. Torí pé pattern of play ẹ̀.
Ní ìbá tiẹ̀ ti lè gbá ìdíje ti Serie A lórílẹ̀‐èdè ta ló.
Pattern of play Osimhen, kò síbi inú ikọ̀ tó dé tí ò ti lè ṣàṣeyọrí, torí ìṣọwọ́ gbá bọ́ọ̀lù ẹ̀, nǹkan ńlá ni. Ó lè gbá bọ́ọ̀lù látẹ̀yìn, ó lè gbá látàrin, ó lè gbà wájú, ó mórí lò dáadáa.
Ó sì mẹsẹ̀ lò.
Ó dẹ̀ mẹsẹ̀ lò, àtẹ̀sẹ̀ ọ̀tún, àtẹ̀sẹ̀ òsì. So kò sí inú ikọ̀ tó lọ tí ò ti ní ṣàṣeyọrí. So lójú tèmi, ó lọ ṣiṣẹ́, ó dẹ̀ lọ gba pension ni.
Ọ̀dà.
Èrè iṣẹ́ tà dẹ̀ ń ṣe náà, torí owó náà ni.
Torí owó náà ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Torí owó ni. Ẹ tí a wá wò pé Victor Osimhen tó bá wá sínú ikọ̀ ti Chelsea.
Ṣe tó pé Chelsea ló wá, nǹkan tèmi lérò ni pé ó follow passion ni tó bá wá sínú ikọ̀ Chelsea.
Tí mo fẹ́ gbọ́ gan nu.
Ó follow passion.
Ìfẹ́ tó ní sí bọ́ọ̀lù eré ìdárayá, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá olómú wá sínú ikọ̀ Chelsea.
Bẹ́ẹ̀ ni. Tó bá wá sínú ikọ̀ Chelsea, Nǹkan tó wò tó fi lè wá sí Chelsea yàtọ̀ fún passion ó ní wípé
A feasibility, báwọn èèyàn ṣe ń wo ìdíje yẹn sí.
báwọn Ìdíje yẹn sí, nǹkan tó lè mú wá sí Chelsea nìyẹn.
Ṣùgbọ́n tó bá lo Al Ahly báyìí lórí ọ̀rọ̀ wọn ni àbí?
tí ò bá wo tó wó, tí ò bá wo tó wó, tó bá wá sí Chelsea, nǹkan tó wá ṣe tó nǹkan tó ti torí ẹ̀ wá nìyẹn.
Ọ̀dà.
Passion àti fame.
Àti fame.
Fame.
Ló orúkọ rẹ̀ tó maintain lọ.
English Premier League.
Ṣùgbọ́n ikọ̀ Chelsea fẹ́ fún ní pay cut, pay cut yẹn gangan ni pòun ò lè faramọ́ àbí kó wá ní aláyàlò.
Ó dẹ̀ ti sọ, ó lóun ò lè faramọ́ pay cut.
Ọ̀dà.
Ẹ wò nísìn, ikọ̀ Chelsea fẹ́ fún ní pay cut, Al Ahly yẹ wọ́n tún increase owó ẹ̀.
Láì níye tó jẹ́ pé ìpele tó fi increase owó yẹn gan lásán gan, ó ní agbára. Ọ̀dà náà, ọ̀dà látòkè lọ́wọ́ ẹ̀já tẹ̀ wájú. Okay now, tó bá kọjú sí ẹ kó ta, Tó bá kọ̀yìn sí ẹ kó ta, tó bá wá kù wọ nìkan nìyẹn, ó jẹ́ tèrò ara ẹ̀ pa. Ìyẹn nìyẹn ni mo fi ń gba Victor James Osimhen, òní mo fi ń gbà á lámọ̀ràn. Ó yá, gbogbo ẹ̀yin tí wàá gangan lé nìyẹn. Ó yá, gbogbo ọmọ Chelsea, mo gbé fún nìyẹn lórí skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, kó mẹ́ẹ̀ẹ́sẹ̀ pàṣẹ play mẹ́ẹ̀ mọ́. Ó yá, mi àgbogbo akímọ̀rin, ó yá, ọmọ Chelsea tó gáyàtà, ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ó yá, Double Joy Garden, gbogbo Wọlé Ayọ̀ Junction. Ó yá, àwọn ọmọ Chelsea eléyìí tó gbóná tán, ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ó yá, ọmọ Arsenal, ó yá, Mr Emi kò ń bẹ́ẹ̀ fún òní kí n mọ̀ ṣe bẹ́ẹ̀, kí n mọ̀ jẹ́ ń lọ kò sáàwẹ̀ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá nà yìí kí n mọ̀ tẹ̀yìn lásìkò táwa ẹ̀sẹ̀. Ó yá, gbọ́ ọmọ Arsenal, ó yá, Mr Olúṣọlá ìṣọ́kì àbí lókì ló ṣọ́kì o, ó dúró tán nìyẹn, bàbá wa bọ̀ sí ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ó yá, Surprise Furniture, bàbá mo gbé fún yín gógó nìyẹn. Ó yá, gbogbo ẹ̀yin ọmọ tí ikọ̀ ti Liverpool, never walk alone. Ó yá, Albert gbogbo Adégojú, ó yá, ó pọ̀ fún ẹ̀ náà. Ó yá, Mr Akilolu nìyẹn, bàbá mo gbé fún yín nìyẹn o, lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, God bless you. Ó yá náà, gbogbo ẹ̀yin ọmọ kan tí ikọ̀ ti Manchester United lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, ọ̀gbẹ́ni Michael, ó yá, ẹ̀yin náà wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀ falafala, ìyẹn ní ìgboro ayé nìyẹn, lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá náà, àjùṣe Mr Peter, gbogbo Adégòjì, mo gbé fún yín gbogbo nìyẹn, ìyẹn ní ìgboro ayé. Ó yá náà, ọ̀gbẹ́ni Tìmílẹ́yìn, ó yá, dáńkó ara wa nìyẹn. Ó yá, shortman eléyìí tó lọ́ǹgì nínú ẹ̀mí, ó yá, mo gbé fún yín nìyẹn. Gbogbo àwọn ọmọ Manchester United, ó yá, kó bẹ́ẹ̀ náà, àwọn ìdíje yẹn ó ṣe máa wáyé gangan nìyẹn. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látọjọ́ ti tòní nìyẹn, torí pé kò sá àkókò mọ́, ọjọ́ ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ nígboro ayé nìyẹn. Ó yá, lọ́jọ́ ti tòní nínú díẹ̀ ti Ligue 1, ìyẹn ló lè Faransé nìyẹn, ikọ̀ ti Lyon àti ikọ̀ ti Strasbourg, wọ́n mọ̀ pé àwọn lórúkọ ní déédéé agogo 8 ó kù ṣẹ́jú 15 nìyẹn. Ó yá, lórílẹ̀‐èdè Germany, ìyẹn ní German Bundesliga, Union Berlin àti St Pauli, àwọn náà mọ̀ wòra wọn lójú tó bá di agogo 7:30 ìrọ̀lẹ́ gangan nìyẹn lọ́jọ́ ti tòní. Ó yá, níje Serie A nìyẹn, Italian Serie A, ó yá, ikọ̀ ti Venezia àti ikọ̀ ti Torino, ó yá nà, àwọn náà mọ̀ wojú ara wọn tó bá dédé agogo 5:30 ìyẹn lọ́jọ́ tòní yẹn lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn. Ó yá, níje Serie A gangan nìyẹn, ibẹ̀ ni mo ti wà báyìí. Italian, Inter Milan àti Atalanta, àwọn náà mọ̀ pèrè àwọn lórúkọ ní dédé agogo 8 ó kù ṣẹ́jú 15 lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn, ìyẹn lọ́dọ̀ tiwọn nìyẹn. Tó bá wá ṣe bẹ́ẹ̀, tó bá di lọ́la òde ìgangan nìyẹn, ó mọ̀ wá kọ́ wà kàńdò nígbà tí kọ́ ti Arsenal àti kọ́ ti Brighton, ó dá aago 12:30 òní ó mọ̀ wáyé. Ikọ̀ ti Brentford àti Southampton, agogo 3 ọ̀sán. Ó yá, Everton àti ikọ̀ ti Bournemouth, aago 3 ọ̀sán náà nìyẹn. Ó yá, Ipswich Town àti ikọ̀ Fulham nìyẹn, agogo 3 ọ̀sán. Ó yá, Leicester City àti ikọ̀ ti Aston Villa gan nìyẹn, aago 3 ọ̀sán ni ó mọ̀ wáyé. Ó yá, Nottingham Forest àti ikọ̀ Wolves, aago 3 ọ̀sán náà ni òun náà ni ó mọ̀ wáyé nìyẹn. Ó yá, West Ham United àti ikọ̀ ti Manchester City, agogo 5:30 ni ó mọ̀ wáyé lọ́dọ̀ tiwọn nìyẹn. Ó yá, ní ti La Liga, Barcelona àti Real Valladolid, agogo 4 òun ni ó mọ̀ wáyé. Athletic Club àti Athletic Madrid, agogo 6 ìrọ̀lẹ́. Espanyol àti ikọ̀ ti Rayo Vallecano, ìyẹn náà da agogo 6 ó kọjá ìṣẹ́jú 15. Ó yá, ikọ̀ ti Leganes àti Mallorca, agogo 8:30 òun ni ó mọ̀ wáyé. Ó yá, ikọ̀ ti Valencia àti Villarreal náà, aago 8:30 náà ni ó mọ̀ wáyé. Ó yá, ní Ligue 1, ìyẹn lórílẹ̀‐èdè Faransé nìyẹn, Brest àti Saint-Etienne, ìyẹn agogo 8, agogo 4 ẹnu mi àgò òun nìyẹn mọ̀ wáyé sẹ́. Ó yá, Montpellier àti ikọ̀ ti Nantes, òun náà mọ̀ wáyé gbogbo nìyẹn láago 6. Ó yá, ikọ̀ Toulouse àti ikọ̀ ti Marseille, òun náà di dédé agogo 8 òun ni ó mọ̀ wáyé o, ìyẹn lápá ọ̀dọ̀ tiwọn nìyẹn. Ó yá, ní ti German Bundesliga, Bochum àti Borussia Mönchengladbach, agogo 4 2:30 òun ni ó mọ̀ wáyé. Eintracht Frankfurt àti ikọ̀ ti Hoffenheim, 2:30 náà ni. Ó yá, Holstein Kiel àti ikọ̀ ti Wolfsburg, aago 2:30 ni ó mọ̀ wáyé. Ó yá, VfB Stuttgart àti ikọ̀ ti Mainz, agogo 2:30 náà ni. Ó yá, Werder Bremen àti Borussia Dortmund, aago 2:30 náà ni. Ó yá, Bayer Leverkusen àti ikọ̀ ti RB Leipzig, ìyẹn náà dédé agogo 6, agogo 5:30 òní ò mọ̀ wáyé. Òyànìdè Serie A, Bologna àti kọ́tì Empoli, agogo 5:30 òní ò mọ̀ wáyé gẹ́gẹ́ nìyẹn. Òyà Lecce àti Cagliari, 5:30 bákan náà. Òyà Lazio àti kọ́tì AC Milan, agogo 8 ó kù ṣẹ́jú 15. Òyà kọ́tì Napoli àti kọ́tì Parma, aago 8 ó kù ṣẹ́jú 15 òun gẹ́gẹ́ ló náà mọ̀ wáyé lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Tó bá wá di lọ́jọ́ ìsinmi, ikọ̀ ti Chelsea àti ikọ̀ ti Crystal Palace gẹ́gẹ́ nìyẹn, agogo 1:30 ọ̀sán ònìyàn mọ̀ wáyé. Ó yá, Newcastle United àti ikọ̀ Tottenham Hotspur, agogo 1:30 ọ̀sán òun náà ni ó mọ̀ wáyé. Ó yá, Super Sunday, ó yá náà, láàrin ikọ̀ ti Manchester United àti ikọ̀ ti Liverpool, ìyẹn dédé ọwọ́ agogo 4 nìyẹn. A sì máa pẹ̀ kẹ́lù nídìí ti La Liga, ìyẹn lórílẹ̀ Spain yẹn. Ó yá, Deportivo Alaves àti ikọ̀ ti Las Palmas ní ẹ, agogo 4 ló mọ̀ wáyé. Ó yá, Osasuna àti Celta Vigo, aago 4. Ó yá, Sevilla àti Girona, agogo 6 ìrọ̀lẹ́. Ó yá, Getafe àti Real Sociedad, agogo 6 kọjá ìṣẹ́jú 15. Ó yá, Real Madrid àti Real Betis, agogo 8:30 gọ́gọ́ nìyẹn ń ló mọ̀ wáyé lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó dórílẹ̀‐èdè Faransé nínú ìdíje ti Ligue 1 nìyẹn. Ó yá, ikọ̀ ti Monaco àti Lens, agogo 2 ló mọ̀ wáyé. Ó yá, Angers àti ikọ̀ ti Nice nìyẹn, agogo 4 ni ó mọ̀ wáyé. Ó yá, Le Havre àti ikọ̀ ti Auxerre, agogo 4 náà ni ó wáyé. Ó yá, Reims àti ikọ̀ ti Rennes, agogo 4 nìyẹn. Ó yá, ikọ̀ ti Lille, wọ́n wà nílé wọn nígbà tí wọ́n mọ̀ gbàlejò ikọ̀ ti PSG, ìyẹn Paris Saint-Germain gẹ́gẹ́ nìyẹn. Tó bá dédé agogo 8 ó kù ṣẹ́jú 15 lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó di inú ìdíje ti German Bundesliga eléyìí tó mọ̀ wáyé, ìyẹn lọ́jọ́ ìsinmi nìyẹn, lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, FC Eindhoven àti ikọ̀ ti Augsburg, ikọ̀ ti Bayern Munich àti ikọ̀ ti Freiburg, ikọ̀ ti FC Eindhoven àti Augsburg, agogo 2:30 ọ̀sán. Ó yá, Bayern Munich àti ikọ̀ ti Freiburg, agogo 4, agogo 4:30 òun ló mọ̀ ọmọ wáyé, ìyẹn lápọ̀ ọ̀dọ̀ tiwọn nìyẹn. Òyánúde Syria nìyẹn lọ́jọ́ ìsinmi nìyẹn. Ilẹ̀ lórílẹ̀‐èdè Italo, Fiorentina àti ikọ̀ ti Monza, déédéé agogo 5:30 òun náà mọ̀ gbé pẹ́rẹ́gì ìjà kaná, ìyẹn lórí pápá nìyẹn. Ó yá, ikọ̀ ti Genoa àti ikọ̀ ti Hellas Verona, àwọn náà mọ̀ pèrè àwọn lórúkọ lágogo 5:30. Ó yá, ikọ̀ Juventus àti ikọ̀ ti Roma, ìyẹn náà déédéé ọwọ́ agogo 8 ó kù ṣẹ́jú 15 lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Udinese àti ikọ̀ ti Como, eléyìí tí wọ́n ẹ̀ṣẹ̀ dé látinú ikọ̀ ti látinú díje ti relegation gangan nìyẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni sínú ìdíje ti Italian Serie A gangan nìyẹn, ìyẹn lásìkò gangan. Udinese àti ikọ̀ ti Como, déédéé agogo 8 ó kù ṣẹ́jú 15 làwọn náà mọ̀ pèrè àwọn lórúkọ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Òyà Joshua ọmọ Agboola, ó jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti lóun ó jẹ́, kó tó di pa àmọ́ ṣe bẹ́ẹ̀ àmọ́ ṣe látàtùkù ìyẹn kúrò lórí ètò lọ́jọ́ ti tòní nìyẹn. Ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá, ẹ kú bójú ọjọ́ ti rí, ọ̀gìnì tí í pọ̀, èmi náà rọ́wọ́ rẹ̀ lára yín, mo rọ́wọ́ rẹ̀ lára ẹ̀yin. Ọ̀gbẹ́ni Michael, ẹ jẹ́ á padà sí inú ìdíje ti English Premier League lọ́jọ́ ìsinmi, ikọ̀ ti Manchester United àti ikọ̀ Liverpool.
Best team win. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ irọ́ irọ́, ó ti fẹ́ dàbí ọ̀tẹ̀ lójú mi o.
Kì í ṣọ̀tẹ̀.
Ṣé torí pé ó jẹ́ ikọ̀ tẹ́yìn ń sojú fún ni?
Best team win.
Ọ̀dà, best team win, torí ìjọba àkókò, mo láìkí bẹ́ẹ̀ ti sọ̀hún, best team win. Ẹ mú o pé ẹ kẹ́ ẹ pẹ̀ kẹ́lù ju bẹ́ẹ̀, ṣùgbọ́n.
Ẹni tó bá ti lo àǹfààní tó ní dáadáa ló máa jáwé.
Ni ó jáwé olúborí. Èmi fẹ́ kẹ́ ẹ sọ òyìnbó, Yorùbá bọ̀ wọ́n lẹ́nu tó ṣèbò ńlẹ̀ àná òní ó túmọ̀ ẹ̀. Èmi fẹ́ kẹ́ ẹ sọ túmọ̀ òyìnbó best team win yẹn. Ọ̀dà náà, ẹ jáwó báyìí pẹ̀lú àmì ayò mélòó best team win yín?
Ah, òun náà mo sọ.
Ẹ̀rígbẹ́gbẹ́ ni mo kọ sí.
Mo ní
best team win pẹ̀lú àmì ayò mélòó síra wọn?
Kò sí àmì ayò ń bẹ̀, ẹni tó bá ti jáwé olúborí ló jáwé olúborí.
Ẹ̀rọ ẹ̀rọ ẹ ó ti
Tá a bá dẹ̀ jọ pín, ká jọ pín.
Ó ti jọ ọ̀tẹ̀ lójú mi.
Kò jọ ọ̀tẹ̀.
Ẹ já wo ikọ̀ méjèèjì, wọ́n jọ jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ìdíje ti English Premier League.
Bẹ́ẹ̀ni.
Káàtì ẹ̀ wá sọ pé best team win pẹ̀lú àmì ayò mélòó síra wọn?
Ìdíje yẹn ó máa le, ìdíje tó gáyàtà ni. Òun náà mo ṣe sọ wípé a lè tí determine pé líìgì iṣẹ́ bẹ̀rẹ̀ ni.
Níwòye tí.
Níwòye tèmi, ọ̀mì.
Àmì ayò mélòó mélòó, àbí wọ́n jọ di kúkú ni?
Ẹyọ kọ̀ọ̀kan ni.
Àmì ayò kọ̀ọ̀kan níwòye tí ọ̀dà yìí olólùfẹ́ wa sẹ́ni kọ́ bẹ́ẹ̀ yẹn, àmì ayò kọ̀ọ̀kan látọ̀dọ̀ ikọ̀ ti Man U, àmì ayò kan látọ̀dọ̀ ikọ̀ ti Liverpool.
Liverpool.
Ilé ti yá, ẹ̀jẹ̀ àti ìwádìí láti kẹlẹ́. Òyà Joshua ọmọ Agboola òun níyẹn, ẹ ṣe ọlọ́bẹ̀ mọ̀ ṣe o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ẹ ṣe ń gan ni, ẹ kú àdúró ti ẹ̀yin gángan lè jìkà tí ò já sọ ó ṣe bẹ́ẹ̀ tí ò jẹ́ ó jábọ́, ìyẹn lọ́rùn wa nìyẹn. Àdúpẹ́ lọ́wọ́ yín o, òníyẹn ẹ ṣe ọlọ́bẹ̀, mo tó kí yín lẹ́ẹ̀kan sí ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú. Ó yá, fún àyọkún, fún àfikún gọ́gọ́ nìyẹn àbí àyọkúrò, ó yẹ ẹ máa kàn sí wa, ìyẹn ní ìkànnì Ayọ̀jẹ́ Media, kẹ́ ẹ máa jẹ́ ká mọ̀ bó ti ṣe ń lọ gọ́gọ́ nìyẹn, ìyẹn lọ́dọ̀ tí nìyẹn. Ṣùgbọ́n èmi sọ pé ó bá yín dáadáa gan nìyẹn. Ó yá, lórúkọ olóòtú àtolùdásílẹ̀ ìkànnì Ayọ̀jẹ́ Media, Àmójú ọ̀rọ̀ sọlédayọ̀ Solomon Falẹ̀gàn, bàbá, mo kí yín gọ́gọ́ nìyẹn sà. God bless you, sà. Òyà, mo gbé fún yín nìyẹn, ọ̀gá kan nìyẹn, ọmọọṣẹ́ 1 million, ẹnìkan ṣoṣo bíi population China. Òyà nà lórúkọ ẹni tó dẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi, tó dẹ́ kẹ́ ẹ máa wò mí, ìyẹn káàkiri àgbáláyé. Òyà, Mr Yemi, God bless you, sir. Ǹjẹ́ lórúkọ alámòjútó ètò ìyẹn ní ìkànnì ayé jẹ́ media, mo gbé fún yín gan sir, Miss Abiodun Janet, God bless you, ma. Ǹjẹ́ lórúkọ olúyọkọ tiwa nìyẹn, Ọ̀dẹ́dòkun Àìsáyà, ó pọ̀ falafala. Òyà, mọ́níjà tí ó kì í jà, ó yá gbé fún un. Òní kí n máa jẹun lọ lápá ọ̀dọ̀ tèmi, òní kò sáàwẹ̀ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Joshua ọmọ Agboola, ó yànnà kó tó di pé n ó ṣe bẹ́ẹ̀, n ó ṣe látàtòpó, n ó kúrò lórí ètò ìyẹn lọ́jọ́ ti tòní. Ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá, ẹ bá ń káwọn aráalé, ó tún jọjọ ajé ká tó lórí ọ̀fẹ́ láti pàdé lórí ètò eré ìdárayá nìkan ní Àjọ Media.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa, tó ń wò wá káàkiri gbogbo àgbáyé o. Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ní sí ètò eré ìdárayá. Ìpàdé wa di ọjọ́ ajé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run.
Ó tún dọjọ́ ajé nìyẹn ká tún tó pàdé. Kó tó dìgbà yẹn ná, mo lẹ́yìn ò ní kú, èmi náà ò dẹ̀ ní kú, ẹ ò ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Ókè náà, a ó tún wá jọ ṣe bẹ́ẹ̀, a ó jọ fa ìkú, a ó jọ fi dẹ́gbẹ̀rà. Joshua ọmọ Agboola òun lórúkọ tèmi ń jẹ́ o, MC Surprise eléyìí tó gáyàtà ìyẹn ní gbòòrò ayé nìyẹn. Ó yá, Mr Semori kan sí Mr Sakamade, ó yá, Mr Boko lọ́fà, ó yá, ọmọ líle fúnra ẹ̀, mo kí n gan ni pé ó tún ṣe bẹ́ẹ̀, ó tún dọjọ́ ajé o, ó dàbọ̀.